Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Good morning to all Nigerians. Gbogbo ọmọ Nàìjíríà pátápátá nílé lóko, gbogbo yín pátápátá ni mo kí o. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí àánú Ọlọ́run kó wá wá rí. I'm so sorry yesterday to have posted Bukky's corpse on Instagram. I just feel like Bukky is not someone that when she died, tó bá kú, kò ń ṣe èèyàn tí a máa gbé pamọ́, you understand, because all Nigeria, all Nigeria, all over the world, everybody stood by Bukky when she was alive. And we have been doing this for the past 6 years. We've been on it for the past 6 years. Even before Instagram came, we've been doing this. Nígbà tí Facebook, no, not Facebook, what's it called, BBM. Nígbà tí BBM ṣì ń function, ìgbà yẹn láti ṣe gbogbo, láti bẹ̀rẹ̀ gbogbo wàhálà yìí, láti ṣe gbogbo kìíní. So I felt pé ìgbà tó dẹ̀ kú, kò ń ṣe òkú tá kàn lè sọ pé Bukky ti kú o, you understand? I feel you guys should see it, but someone called me for the US, even though the person was so rude when she called me on the in the well, she called me yesterday, but well, ẹran ọba ló fi ṣu ọba jẹ. She called me yesterday and said I should pull it down, pull it down, pull it down, pull it down, pull it down. I have to pull it down, I have to pull it down. So well, ká ní Bukky ò kú ni, kò ní sọ̀rọ̀ sí mi bó ṣe sọ̀rọ̀ sí mi yẹn, you understand what I'm saying now? So I'm so sorry if you see that video on Instagram yesterday. So Bukky ti kú o. Bukky is late now. Ó ti kú, ó ti kú pátápátá, ó ti kú pátápátá. She's late now. And I want to say a very big thank you to all Nigerians, all Nigerians. I want to say a very big thank you to you all. Gbogbo yín pátápátá lẹ ṣe o. You guys really, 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 really tried. Ibi tí ẹ̀mí Bukky dé kó tó di kó kú, ẹ̀yin lè bá push ẹ̀ débẹ̀, because Bukky had nothing. She had nothing. Kò ní nǹkan kan, kò l' anybody, kò níyàn kankan, you understand? Gbogbo bó ṣe lọ lóyìnbó, gbogbo bó ṣe ṣe everything, ẹ̀yin ọmọ Nàìjíríà náà ni, you understand? Ó ní 1,000, ó ní 500, ó ní 2,000, ó ní 5,000. You really stood by her. Gbogbo ìgbà tí mo dẹ̀ ń gbé wá sórí social media náà lẹ́dẹ̀ tún ń ṣe dáadáa pẹ̀lú ẹ̀. But ọpẹ́ mi pọ̀ gan-an sọ́dọ̀ Ọlọ́run, ọpẹ́ mi dẹ̀ pọ̀ gan-an sí Mummy Esther Ajayi. Ah, màmá yẹn máa try o, màmá yẹn máa du ẹ̀mí Bukky o, màmá yẹn du ẹ̀mí Bukky. Ó kàn jẹ́ pé orí social media la wà, mí lè máa sọ pé iye báyìí ni màmá yẹn fún Bukky. Màmá yẹn du ẹ̀mí Bukky. Tó bá jẹ́ pé ìyá yẹn gangan ló bí Bukky, mi rò pé wọ́n lè ṣe ju nǹkan tán ṣe yẹn lọ. Màmá yẹn du ẹ̀mí Bukky. Owó tí Màmá Esther Ajayi fún Bukky nìkan nìkan, ó ju owó tán fún Bàbá Sùwé àti kí lorúkọ máa yìí tán fún wọn ní 10 10 million yẹn. Owó tán fún Bukky, ó jù yẹn lọ dáadáa, you understand? But I don't want to disclose this because only social media la wà, you understand? So I want to say a very big thank you to you, Mommy. Mommy, ẹ ṣé gan ni o. Àwọn ọmọ yín ò ní kú, kò sí nǹkan kan tó máa ṣe yín lágbára Ọlọ́run. Elédùmarè á dúró tì yín. Bẹ́ẹ̀ ṣe dúró ti Bukky, Ọlọ́run máa ṣe dúró tì yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹni tó bá mọ handle wọn, èmi náà máa tag wọn o, ẹni tó bá mọ handle wọn, kó tún bá mi tag wọn, kẹ́ bá mi kí wọn pé Mummy ṣe gan, wọ́n ṣe gan. Uncle Pàṣẹdà náà, àwọn náà try. Uncle Pàṣẹdà náà try. Uncle Pàṣẹdà ní PA wọn, àwọn náà try, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa. Ọpẹ́ mi tún pọ̀ sí Fúnkẹ́ Akíndélé. Fúnkẹ́ Akíndélé náà try. Fúnkẹ́ Akíndélé try. Fúnkẹ́ Akíndélé mówó nínú àpò ẹ̀. Owó tó múnú àpò ẹ̀ ò ń ṣe ₦1 million o, but orí social media la wà, kì í ṣe 1 million, kì í ṣe 2 million o. Ó níbì kan tí fún ọmọ yẹn ti máa lọ ń gba oògùn, tó jẹ́ pé Fúnkẹ́ Akíndélé ló máa ń sanwó ẹ̀, oògùn 250, oògùn 300, tó jẹ́ pé Fúnkẹ́ Akíndélé ló máa ń sanwó ẹ̀, you understand what I'm saying now? So I just want to say a very big thank you to those two people.
And to all my colleagues, Ìyábọ̀ Òjó, Dayo Amusa, eh? She-boy, She-boy náà try, She-boy náà try. Àwọn èèyàn rally round Bukky gan-an. She-boy náà try. Everybody, gbogbo àwọn ará Nàìjíríà pátápátá ló try. Gbogbo àwọn ará industry, ọmọ Bọ̀tí, ọmọ Bọ̀tí náà try. Àwọn èèyàn donate owó fún gan. Uncle Yinka Quadri, Ògògó, Aunty Fali, Mama Rainbow, Madam Sajẹ, everybody ló try fún Bukky. Everybody ló try, because gbogbo tí mo ṣe ń gbé Bukky síta báyìí, nọ́mbà mi hàn, nọ́mbà mi repost ẹ̀. Kẹ́mi Àfọlá ẹ̀, Kẹ́mi Kórèdé, Kẹ́mi Kórèdé àti everybody, gbogbo àwọn tí mi ò lè dárúkọ, ẹ ṣé, mo dúpẹ́ o. Ìkọ̀kọ̀ ò ní ṣe wá, ìkọ̀kọ̀ ò ní ṣe àwọn ọmọ wa o. Àní ní àìsàn tí ò gbóògùn, because tó bá jẹ́ pé àìsàn tó ṣe Bukky, tó bá jẹ́ pé nǹkan tí owó lè ṣe ni, ó ṣeé ṣe kẹ́mi Bukky wà. Ṣùgbọ́n báyìí, ojú ti owó, ojú ti owó báyìí, ojú ti owó, ojú ti owó, because gbogbo owó yẹn ni Bukky ná. Èmi fún ara mi mọ̀. So that is why I'm saying this to all Nigerians. Thank you so very much. I know Bukky lọ́rùn bí tó bá wà, a máa sọ pé, "Ah, àwọn ará Nàìjíríà try, àwọn ará Nàìjíríà try." Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni o. Ọlọ́run Elédùmarè á bá mi bù sápò gbogbo yín o. Àti mummy ẹ, yèyé Ọ̀dẹ́bùnmi, ọ̀rẹ́ mi dáadáa, yèyé Ọ̀dẹ́bùnmi, àwọn náà try. Yèyé Ọ̀dẹ́bùnmi, àwọn náà try o, wọ́n try. Àbíkẹ́ Jagaban, Àbíkẹ́ Jagaban, ẹ ṣé, mo dúpẹ́, sister mi Àbíkẹ́ Jagaban. Anamáyọ̀wá, Anamáyọ̀wá náà try, Anamáyọ̀wá náà try. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé. Àti gbogbo àwọn tí mo mọ̀ tí mi ò lè dárúkọ, àti gbogbo àwọn tí mo mọ̀ tí mi ò lè dárúkọ. Folúkẹ́ Dáramọ́lá, Folúkẹ́ Dáramọ́lá náà try. Gbogbo wọn náà bá mi du ẹ̀mí ẹ̀, gbogbo wọn náà du ẹ̀mí ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Àbí Jagaban wá sí, Àbíkẹ́ Jagaban wá sí ọ̀dọ̀ ẹ̀, wọn tiẹ̀ sọ fún mi pé àwọn ń bọ̀. Single-handedly náà bá gba ₦2 million. Wọ́n tún kọ́wọ́ bá pò, wọ́n tún fún ní 150,000. So I'm saying a very big thank you to you guys. God bless you. Bukky is no more. Bukky has slept in the Lord. She is no more. I just want you guys to know. Ẹ ṣé, mo dúpẹ́ o. Nǹkan kan ò ní ṣe wá, kò ní ṣe àwọn ọmọ wa o. Àìsàn tí ò gbóògùn, Ọlọ́run Elédùmarè ò ní fi ṣe wá o. Thank you so very much, Nigerians. If I don't mention your name, that doesn't mean I don't appreciate you. I do. God bless you. Thank you. Have a wonderful day.